This is the will of God. Make a right direction deserve a right action. So soldiers of the vision, let's go. Lékeleke ni mò ń bá lọ. Kékéméké ni mò ń bá lọ. Olówó ayé kan ò lè darí ọkàn mi. Lékeleke ni mò ń bá lọ. Kékéméké ni ká bá lọ. Lékeleke ni ká bá lọ. Olówó ayé kò gbọ́dọ̀ darí ọkàn wa. Kékéméké ni ká bá lọ.
Ọ̀jẹ̀lú ayé kan ò lè darí ọkàn mi.
Kékéméké ni ká bá lọ. Lékeleke ni ká bá lọ.
Lékeleke ni mo bá lọ.
Alágbára ayé kò gbọ́dọ̀ darí ọkàn wa.
Lè darí ọkàn mi.
Lékeleke ni ká bá lọ.
Ọ̀jẹ̀lú kan ò lè darí ọkàn mi.
He knows the pains, he know your pain. Lékeleke. He has been in politics, not be today. Lékeleke. He should be called a great politician. Lékeleke. In the game of politics, knows he better. Lékeleke. All will be blessed left, right, and center. Lékeleke ni mò ń bá lọ.
Lékeleke.
Kékéméké ni mò ń bá lọ.
Kékéméké ni.
Olówó ayé kan ò lè darí ọkàn mi. Lékeleke ni mò ń bá lọ.
Ẹ lè gbọ́ ọkàn mi.
Lékeleke ni ká bá lọ. Lékeleke ni ká bá lọ.
Àmẹ́rà màmá.
Olówó ayé kò gbọ́dọ̀ darí ọkàn wa. Kékéméké ni ká bá lọ. Kékéméké ni ká bá lọ. Lékeleke ni ká bá lọ. Alágbára ayé kò gbọ́dọ̀ darí ọkàn wa. Lékeleke ni ká bá lọ. After Aketi, who be next? Kékéméké. After Aketi, who be next? Lékeleke. We hold on to Lékeleke. We hold on to Kekemeke. We hold on. We hold on. The victory is ours. Hold on to Kekemeke. We hold on to Lekeleke. We hold on. We hold on. Victory is ours. Lékeleke ni mò ń bá lọ. Kékéméké ni mò ń bá lọ.
Lékeleke ni mo bá lọ.
Olówó ayé kan ò lè darí ọkàn mi. Kékeleke ni mò ń bá lọ.
Tẹ̀bí tìran mi.
Kékéméké ni ká bá lọ.
Láṣeyọrí mò ń bá lọ.
Lékeleke ni ká bá lọ.
Aláṣeyọrí ni.
Olówó ayé kò gbọ́dọ̀ darí ọkàn wa.
Ọ̀jẹ̀lú ayé kan ò lè darí ọkàn mi.
Ká bá lọ. Kékéméké ni ká bá lọ.
Alágbára ayé kan ò lè darí ọkàn mi.
Lékeleke ni ká bá lọ. Alágbára ayé kò gbọ́dọ̀ darí ọkàn wa. Lékeleke ni ká bá lọ.
Kékéméké.
Kékéméké ló ní kí gbogbo yín o. A ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Lékeleke ló ní kí gbogbo yín o. A ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Aláàánú ló ní kí gbogbo yín o. A ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Onínúure ló ní kí gbogbo yín o. A ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Àtayéjẹ ló ní kí gbogbo yín o. A ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Lékeleke, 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 kékéméké, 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 ó máa mókè, ó máa mókè, ó máa gòkè, ó máa gòkè. Kékéméké ló ní kí gbogbo yín o. A ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Lékeleke ni mò ń bá lọ. Kékéméké ni mò ń bá lọ. Olówó ayé kan ò lè darí ọkàn mi. Kékeleke ni mò ń bá lọ. Kékéméké ni ká bá lọ.
Mékeleke ní ká bá lọ. Lékeleke ní ká bá lọ. Alágbára yé kò gbọ́dọ̀ darí ọkàn wa. Lékeleke ní ká bá lọ. Have you heard?
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
Have you heard?
Lékeleke bá lórí igi.
Bá lórí igi.
Gbogbo ẹyẹ ẹ tẹríba fún.
Ẹ tẹríba fún.
Lékeleke bá lórí igi.
Bá lórí igi.
Gbogbo ẹyẹ ẹ tẹríba fún. Ẹ tẹríba fún.
Ẹ
Ẹ tẹríba fún.
Lékeleke kékéméké. Lékeleke lékeleke kékéméké kékéméké.
Lékeleke bá lórí igi.
Bá lórí igi.
Gbogbo ẹyẹ ẹ tẹríba fún.
Ẹ tẹríba fún.
Lékeleke bá lórí igi.
Bá lórí igi.
Gbogbo ẹyẹ ẹ tẹríba fún. Ẹ tẹríba fún.
Ẹ
Ẹ tẹríba fún.
Lékeleke kékéméké.
Welcome to 2020.
Ọdún oríire. Omi gbòòrò, omi gbòòrò, lékeleke mi gbòòrò títí. Omi gbòòrò, omi gbòòrò, omi gbòòrò, lékeleke mi gbòòrò títí. Omi gbòòrò, ìgbòòrò, ìgbòòrò, Ìgbòòrò.
Tó ti gbọ́, tó ti gbọ́. Bàbá, màmá.
Ní bàbá á ṣe dáadáa. Omi gbòòrò, omi gbòòrò, lékeleke mi gbòòrò títí, omi gbòòrò. Arise, for the new king is here. Lékeleke ló fẹ́ ọ lóye.
Wọ̀wọ̀wọ̀wọ̀.
Ọ̀jọ̀gbọ́n rí ipò lóye.
Ọlọ́pọ̀lọ́.
Àjọ máa ṣàṣeyege. Kékèmékè ló fẹ́ ọ lóye. Ó fẹ́ ọ lóye. Ọ̀jọ̀gbọ́n rí ipò lóye. Olóye. Àjọ máa ṣàṣeyege. Kámúrágbá tàràgbà. Lékeleke lọ́gá ẹyẹ. Kámúrágbá tàràgbà. Lékèmékè lọ́ba òun. Kámúrágbá tàràgbà. Lékeleke lọ́gá ẹyẹ. Kámúrágbá tàràgbà. Lékèmékè lọ́ba wọn. Lékeleke aláṣọ funfun. Aláṣọ àlà. Lékeleke aláṣọ funfun. Aṣọ àlà ni mo wọ̀, aṣọ àlà ni mo ró ró. Kọ́mọ aráyé kan má tàpó sí i. Lékeleke aláṣọ funfun. Lékeleke aláṣọ funfun. Aṣọ àlà ni mo wọ̀, aṣọ àlà ni mo ró ró. Kọ́mọ aráyé kan má tàpó sí i. Kámúrágbá tàràgbà. Lékeleke lọ́gá ẹyẹ. Kámúrágbá tàràgbà. Lékèmékè lọ́ba wọn. Kámúrágbá tàràgbà. Lékeleke lọ́gá ẹyẹ. Kámúrágbá tàràgbà. Lékèmékè lọ́ba wọn. Lékeleke ti dóde òfúfú nẹ́nẹ́ dóde. Àparò tó wà níbẹ̀ kò dákẹ́ jẹ́jẹ́. Àparò tó wà níbẹ̀ kò dákẹ́ fẹ́nu. Kékémeke ti dóde o ọba wọn. Ibi lékeleke tí ń fọṣọ, ẹyẹ àparò kò lè mọ̀ bẹ́ẹ̀. Ibi lékeleke tí ń fọṣọ, ẹyẹ àparò kò lè mọ̀ bẹ́ẹ̀. Akiridi ológun, akiridi ọlọ́sà. Kékémeke òní rídìí àwa, wọn ní rídìí àwa. Lékeleke aláṣọ funfun. Aláṣọ àlà. Lékeleke aláṣọ funfun. Aṣọ àlà ni mo wọ̀, aṣọ àlà ni mo ró ró. Kọ́mọ aráyé kan má tàpó sí i. Lékeleke aláṣọ funfun. Lékeleke aláṣọ funfun. Aṣọ àlà ni mo wọ̀, aṣọ àlà ni mo ró ró. Kọ́mọ aráyé kan má tàpó sí i. Kámúrágbá tàràgbà. Lékeleke lọ́gá ẹyẹ. Kámúrágbá tàràgbà. Lékèmékè lọ́ba wọn. Kámúrágbá tàràgbà. Lékeleke lọ́gá ẹyẹ. Kámúrágbá tàràgbà. Lékèmékè lọ́ba wọn. Lékeleke mo bá lórí igi o. Gbogbo ẹyẹ ìmọ̀ tẹríba fún o. Kékèmékè dàràbà ó dùn tí o. Lélele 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 lélele. Lékeleke bá mi lékè o. Ẹyẹ àdàbà, ẹyẹ àdàbà, bá mi lékeleke. Lékeleke aláṣọ funfun. Aláṣọ funfun. Lékeleke aláṣọ funfun. Aṣọ àlà ni mo wọ̀, aṣọ àlà ni mo ró ró. Kọ́mọ aráyé kan má tàpó sí i. Lékeleke aláṣọ funfun. Lékeleke aláṣọ funfun. Aṣọ àlà ni mo wọ̀, aṣọ àlà ni mo ró ró. Kọ́mọ aráyé kan má tàpó sí i. Kámúrágbá tàràgbà. Lékeleke lọ́gá ẹyẹ. Kámúrágbá tàràgbà. Lékèmékè lọ́ba wọn. Kámúrágbá tàràgbà. Lékeleke lọ́gá ẹyẹ. Kámúrágbá tàràgbà. Lékèmékè lọ́ba wọn. Lékeleke bá mi lékè o, àyànfẹ́. Ẹyẹ àdàbà bá mi lékè o, àyànfẹ́. Lékeleke bá mi lékè o, àyànfẹ́. Ẹyẹ àdàbà bá mi lékè o, àyànfẹ́. Lékeleke bá mi lékè o, àyànfẹ́. Ẹyẹ àdàbà bá mi lékè o, àyànfẹ́. Lékeleke aláṣọ funfun. Aláṣọ àlà. Lékeleke aláṣọ funfun. Aṣọ àlà ni mo wọ̀, aṣọ àlà ni mo ró ró. Kọ́mọ aráyé kan má tàpó sí i. Lékeleke aláṣọ funfun. Lékeleke aláṣọ funfun. Aṣọ àlà ni mo wọ̀, aṣọ àlà ni mo ró ró. Kọ́mọ.
Aráyé kan má tàpó sí. Kàmúragbá tàràgbà. Lékeleke lọ́gbà ẹyẹ. Kàmúragbá tàràgbà. Lékèmékè lọ́ba wọn. Kàmúragbá tàràgbà. Lékeleke lọ́gbà ẹyẹ. Kàmúragbá tàràgbà. Lékèmékè lọ́ba wọn. Lékeleke lékeleke kékéméké kékéméké lékeleke lékeleke kékéméké kékéméké.
It's time to follow the man wey go sabi the game o. It's time to follow the man wey know how to work o. It's time to follow the man wey go create employment. It's time to follow the man wey go give me job o. Shey you don hear? So everybody oya kekeke meke ah.
Oya kekeke meke.
Everybody oya kekeke meke ah.
Oya kekeke meke.
Baba mama kekeke meke ah.
Oya kekeke meke.
Ẹ̀yin tèmi kekeke meke ah.
Oya kekeke meke.
My bọ́bọ́ bubu kekeke meke ah.
Oya kekeke meke.
Oh baby kekeke meke ah.
Oya kekeke meke.
Ẹ̀yin tèmi kekeke meke ah.
Oya kekeke meke.
Arúgbó mi náà ẹ keke meke ah.
Oya kekeke meke.
Ìyálọ́jà kekeke meke ah.
Oya kekeke meke.
Ìyálájé kekeke meke ah.
Oya kekeke meke.
Everybody kekeke meke ah.
Oya kekeke meke.
Artisan kekeke meke ah.
Oya kekeke meke.
Civil servant kekeke meke ah.
Oya kekeke meke.
Gbogbo èèyàn kekeke meke ah.
Oya kekeke meke.
My sweet baby go keke meke ah.
Oya kekeke meke.
My handsome bobo go keke meke ah.
Oya kekeke meke.
Oya kekeke meke ah.
Oya kekeke meke. Leke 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 keke meke keke meke leke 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 keke meke keke meke.
Àkókò ọ̀wọ̀ kekeke meke ah.
Oya kekeke meke.
Ẹ̀yin ọ̀sẹ̀ kekeke meke ah.
Oya kekeke meke.
Àkúrẹ́ òye mẹ́kun kekeke meke ah.
Oya kekeke meke.
Olú ẹ̀gìn kekeke meke ah.
Oya kekeke meke.
Ìdànrè fẹ́ dọ̀rẹ́ kekeke meke ah.
Oya kekeke meke.
Ilẹ̀ Olújì òkè gbó kekeke meke ah.
Oya kekeke meke.
Òdìgbò kekeke meke ah.
Oya kekeke meke.
Ìkálẹ̀ làjẹ kekeke meke o.
Oya